Ọmọ Yorùbá, bàbá Tinubu ti jáde, ó ti sọ̀rọ̀ o. Ó ti ní, ẹ wò ó, mo ṣetán láti figagbága pẹ̀lú àwọn olùdíje ìyẹn tí wọ́n fẹ́ bóun du ààrẹ president, nítorí pé òun ò dẹ̀ ní jẹ́ kí màgòmágó kó wà níbẹ̀. Ẹ wo, ẹ káàbọ̀ sórí ètò wa o, Àǹjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọ kọ ilẹ̀ Yorùbá. Bàbá Tinubu, ààrẹ bàbá, wọ́n ti jáde o, wọ́n ti sọ̀rọ̀ lórí awuyewuye ìdìbò tó ń bọ̀, ìyẹn ní ọdún 2027. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé lórí ìbò yẹn, mo sì sọ ní orí fọ́nrán tí mo ṣe lọ láìpẹ́ wípé ìdìbò ọdún 2027 yìí, torí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì á máa wò pé màgòmágó máa wà ń bẹ̀ náà. Bàbá Tinubu ti sọ̀rọ̀. Bàbá jẹ́ kó ó ti jẹ́ kó yé gbogbo àwọn ọmọ Nàìjíríà pé ṣé ẹ rí àga ààrẹ yìí, ìyẹn presidential seat, ó ní àìgbà kàtà lọ́wọ́ akitì, kò sẹ́ni tó lè gba seat yìí lọ́wọ́ òun o. Ó ní ẹni tó bá wá try, tó gbìyànjú tó gbà lọ́wọ́ ẹ̀, á jẹ́ pé ó ti di gbogbo ìyànjú ilé ayé yìí, òun náà níbi tóun náà fẹsẹ̀ tẹ̀, ibi tó tún wá jẹ́ kó yé wa dé, wọ́n lẹ́ni náà gbìyànjú gan-an tó bá fẹ́ di pé fẹ́ gba second term yìí lọ́wọ́ òun. Bẹ́ẹ̀ bàbá dèrè kó yé wa, ó ní ẹ má jẹ́ àparọ́ tó ra wa, òṣèlú ni gbogbo wa jọ ń lò ní Nàìjíríà yìí. Everything now is about politics, òṣèlú ni. Bàbá dẹ̀ ń sọ̀rọ̀ game òṣèlú, ọ̀tá àti ọ̀tá kejì ni ẹnikẹ́ni tó bá jámọ́ lọ́wọ́ òun ló gbégbá orókè, ṣùgbọ́n àwọn ò ní lajú àwọn lẹ̀ kí second term yìí kó bọ́ lọ́wọ́ àwọn. But bàbá Tinubu ní àwọn fàyè gbà anybody tó bá fẹ́ jáde kó jáde o, òun ò dí lọ́wọ́ bẹ́ẹ̀, kó wá gbìyànjú ipá àti ẹ̀wò náà. Bẹ́ẹ̀ bàbá Tinubu tún tẹ̀síwájú, wọ́n ní ṣe ayé òṣèlú yìí tí àsìkò àwọn yìí, wọ́n ní free and fair election làwọn máa ṣe o, tó túmọ̀ sí pé àwọn àjọ INEC, wọ́n ní kò ní sí màgòmágó níbẹ̀. No be me talk am o. Níbi tí wọ́n bá dé, wọ́n jẹ́ kó yé wa wípé àwọn àjọ INEC, wọ́n ní wọn ò fi gbá kan bọ̀ kan nínú o, no be me talk am o. Wọ́n ní àwọn máa ń rí pé àwọn àjọ INEC, wọ́n máa ń ṣe é, wọ́n máa ń tò ó gẹ́gẹ́ bó ṣe lọ ní ẹgbọ́n, no be me talk am o. Bẹ́ẹ̀ wọ́n ní àwọn àjọ INEC, wọ́n ní wọn kì í ṣe figbá kan bọ̀ kan nínú, wọn kì í dọwọ́ rú bí ẹsẹ̀ télọ̀, no be me talk am. Èyí ni bàbá Tinubu ń sọ lọ́wọ́. Ó ní lórí ọ̀rọ̀ economy, ẹ ti máa gbọ́, ẹ ti máa rí i pé ó ti ń yàtọ̀. Bàbá Tinubu sọ̀rọ̀, wọ́n ní ó ti ń yàtọ̀, economic ti tẹ́lẹ̀ kò ṣe tì sí mọ́. Wọ́n ní improvement ti ń wà dáadáa débi wípé àwa Nàìjíríà gan lè rí i. Ẹ gbọ́ débi pé bàbá tẹ̀síwájú, wọ́n ní lórí ọ̀rọ̀ ètò ààbò, wọ́n làwọn ń gbìyànjú, àwọn ń ti ipá wọn, pàápàá jùlọ àwọn ti ṣètò àwọn kan tó special tó yẹ pé wọ́n ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò àwọn ará bíi táwọn ṣe yìí. Wọ́n ní ẹ jẹ́ ká pàdé ní ẹlẹ́ẹ̀kejì, àwọn sáà ẹlẹ́ẹ̀kejì, ẹ mọ̀ pé pìtìpìtì àrà ló ń bẹ lọ́wọ́ òun tóun máa dá òun dẹ̀ máa fojú àwọn Fúlàní àtàgbésùmọ̀mí rí. Ẹ wo, kò ní kọjá kèrèmí, nítorí àwọn àti wọn jọ fẹ́ figagbága ní eré ayò lọ́jọ́ fẹ́ ta. Eléyìí la sì ń wò tá à ń gbọ́ lọ́wọ́ wípé bàbá Tinubu ń sọ̀rọ̀. Ibẹ̀ láti rí o tí àwọn Ìlọrin Emirate wọ́n ti yarí pátápátá báyìí. Àwọn Ìlọrin ti yarí o. Now ojú àwọn Kwara State ṣẹ̀ṣẹ̀ ńlá ni. Wọ́n ti yarí mọ́ àwọn Ìlọrin Emirate lọ́wọ́lọ́wọ́, ojú wọn ṣẹ̀ṣẹ̀ ńlá ni, nítorí àwọn Ìgbómìnà náà, àwọn náà ń pariwo pé kí Sunday Igboho má wá. Bẹ́ẹ̀ àìmọye ọ̀pọ̀lọpọ̀ ìlú nílẹ̀ Kwara tó jẹ́ wípé wọ́n ti dáwóró, wọ́n ti wá ń challenge odidi Emirate Ìlọrin pé kí ló mú wọn tó lè rí kankan ṣe tó lajú wọn lẹ̀.
Tí àwọn Fúlàní tí wọ́n fi ń ṣe wọ́n bí ọṣẹ ṣe ń ṣojú, tí ò sì sí anybody tó sọ̀rọ̀ nínú wọn. Àǹkẹ́dẹ̀ máa wo, ẹ lọ wo gbogbo ibi tí àwọn Fúlàní ti ń ṣọṣẹ́ dáadáa, àwọn àgbààgbà Fúlàní, ẹ máa rí i pé ilẹ̀ Yorùbá ló pọ̀. Ẹ máa rí i pé ilẹ̀ Yorùbá gangan gangan gan ni wọ́n ti ń jíyàn gbé jù. Ẹ lè gbọ́ kọ́ jí àwọn ọba Fúlàní emir gbé láyé, àfi àwọn ọba ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ àwọn Emirate wọn ò rí nǹkan kan ṣe sí, wọn ò rí anything ṣe. Ibi tá a ti máa mọ̀ pé àwọn aráabí fẹ́ fi ẹ̀sìn, wọ́n fẹ́ fi gbalẹ̀ wa nìyẹn. Ohun tí ò yí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Kwara ni wípé ẹ̀sìn yìí ni wọ́n fẹ́ fi gba ilẹ̀ Kwara náà gẹ́gẹ́ bó ṣe ṣe sí ìlú Ìlọrin. Ṣẹ́rí, ẹ jẹ́ ká pàtírọ́tì. Kókó ìdí tó fi ń lé olóyè Sunday Ìgbòho nílẹ̀ Kwara ni pé tó lóyè Sunday Ìgbòho bá wọlé Kwara, ọ̀pọ̀lọpọ̀ àṣírí ni ó máa tú. Ṣé ní gbogbo ìtàn sọ pé ẹ Yorùbá agitator lé lóyè Sunday Ìgbòho, irọ́ ló wà ń bẹ̀. Ẹ̀sìn yìí ló fẹ́ fi gba gbogbo ilẹ̀ Kwara náà tán. Gbogbo ẹ̀yin ará Kwara, ẹ wo, àsìkò ti tó tẹ́ dìde gbalẹ̀ yín. Ẹ dìde gbà, àsìkò ti tó lọ́wọ́ àwọn Fúlàní darandaran yìí. Ẹ lè rí kí ìran Muslim kó jáde kó wá máa condemn tó jẹ́ Fúlàní, ẹ lè rí kó condemn nǹkan táwọn Fúlàní ajínigbé yìí ṣe. Ṣùgbọ́n tí ẹ bá máa rí Yorùbá yìí ni n tó wá ń dùn mí ní pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tó wá gba ẹ̀sìn sódì, àwọn gan-an ni main ìṣòro ilẹ̀ Yorùbá jù. Òun ló ṣe dàbí wípé ó easy fún àwọn Fúlàní láti gba ilẹ̀ wa nítorí wọ́n ti fi ẹ̀sìn bojú. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ojú wọn ò là. Tó bá máa sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀, ọmọ ìyá wa nínú ẹ̀sìn ni, ẹ̀ filẹ̀, ọmọ ìyá wa nínú ẹ̀sìn ni. Ṣẹ́ni kó máa fi ẹ̀sìn kó fi gba ilẹ̀ yìí, Yorùbá ò ní lajúlẹ̀, a gbọ́dọ̀ gbà, nítorí already wọ́n ti jẹ lọ nílẹ̀ Haúsá. So irú ẹ̀ ló tún fẹ́ lò báyìí nílẹ̀ Yorùbá. Gbogbo ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn. Ẹ̀sìn ọ̀tọ̀, àṣà ilẹ̀ wa ọ̀tọ̀. Ohun tó túmọ̀ sí ni pé ẹ má fi ẹ̀sìn, ẹ má máa parọ́, ẹ má fi ẹ̀sìn, ẹ má fi gba ilẹ̀ wa. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń pẹ̀lú àwọn Fúlàní balẹ̀ Yorùbá jẹ́, tẹ́ ń pariwo Sunday Igboho gbọ́dọ̀ wá, ẹ gbé ẹ̀sìn sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ ń fi ẹ̀sìn, wọ́n fi ń rú yín jẹ ni. There is nothing in it, mind you. Kò sí pé àwa ò jàjà pé ẹ̀sìn kan da, ẹ̀sìn kan ò da, ṣùgbọ́n táwa ń fight fún ni pé ẹ gbà wá láyè kí àwa dáàbò bo ilẹ̀ wa. Àwa fẹ́ lẹ́nu ọ̀rọ̀ lórí ilẹ̀ wa, àfẹ́ kí tiwa dàbí àwọn Haúsá. Ìdí rèé tá a fi pariwo ọmọ Yorùbá tó a nílò jù báyìí lọ lórí ètò wa. A máa bẹ ọ bí ẹni bẹṣu ni. Ẹ bá wa like, àtẹ́lẹsẹ̀ yóò sì máa fẹ̀nà wò. Ẹ share, gbogbo ẹni tó bá wá láòní dé, ẹ subscribe. Ó mà láàní débà la fi ń sọ fún yín pé ilẹ̀ Yorùbá, àsìkò ti tó tá a gbàrà wa. Àǹjọ̀nú Ọmọ TV níjọ, ojúlówó ọmọ ọkọ ilẹ̀ Yorùbá la fi ń sọ pé ó dàbọ̀.